Ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ 3 fáwọn akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ètò ààbò àti àwọn akíkanjú ẹ̀ṣọ́ aláàbò láti oríṣiríṣiì àjọ ẹlẹ́ṣọ̀ọ́ ààbò tó pèsè síbi ètò ọ̀hún, èyí tí àjọ ààbò ara ẹni láàbò ìlú NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ṣe agbátẹrù rẹ̀ láti lè jẹ́ kí àwọn ẹ̀ṣọ́ àjọ náà tó ń gbé ohun ìjà túbọ̀ jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ jákèjádò ìpínlẹ̀ yìí. Àwọn ògbóǹtarìgì lórí ọ̀rọ̀ ààbò tí ó sì wà lẹ́nu iṣẹ́ àti àwọn tó ti fẹ̀yìntì títí kan olórí àwọn ẹ̀ṣọ́ àkànṣe tó ń gbé ohun ìjà àti ti ọ̀nà tí ó gbọ́gbọ́n SWAT CSP Victor Kalẹ̀jayé nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí àkòrí náà, dídáhùn sí ìpè nípa ìwà ipá, ojúṣe àwọn agbófinró tó ń gbé ohun ìjà. Ó pè fún pípèsè àwọn ohun ìjà ìgbàlódé láti fi gbógun ti ìwà ipá àti ìwà ọ̀daràn, kí wọ́n sì ya àwọn àwòrán àdúgbò tí yóò ní ìlapa à ń tẹ̀lé tí yóò lè ran àwọn ẹ̀ṣọ́ ọ̀hún lọ́wọ́ láti kojú ìwà ọ̀daràn àti ìwà tí kì í ṣe ìwà ipá tí ó ń kojú orílẹ̀-èdè yìí. Nígbà tí ó ń ṣíde ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún, ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ NSCDC ti ìpínlẹ̀ Ògùn Níyì Ajíbọ́lá ṣàpèjúwe ìdáhùnpadà kíkojú ìwà ọ̀daràn gẹ́gẹ́ bí ojúṣe gbogbo ará ìlú. Ìdánilẹ́kọ̀ọ́ náà tún jẹ́ ọ̀nà fáwọn akópa láti kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn òṣìṣẹ́ àjọ náà onípò gíga kí wọ́n lè ní ọ̀nà gúnmọ́ láti gbógun ti àwọn oníwà ọ̀daràn gbogbo. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.